بسم الله الرحمن الرحيم. الحمد لله العلي العظيم، وصلى الله على رسول الله الأمين وعلى آله وصحابه الله آمين. أما بعد، adúpẹ́ lọ́sọ̀dọ̀ Ọlọ́run ọba àlékè ọlá, àwa kíkẹ́ àti gẹ̀ fún aláyé lọ́run Ànábì Muhammad ọlọ́wọ́lá nẹ́bí gbogbo tó wọ́n sọ wá déèyàn khasatan bàbá wa gbàlérò sábọ̀ àṣẹ àná akébíṣọlá. Ọlọ́run dákun bá lórí mi àfàmì Ọlọ́run àbúrò kéré tóbi má jẹ́ òkun àfàmì àlùbáríkà wọn ni Ọlọ́run bí karamati la ilaha illallah. Akẹ́yìn ìyàwó yín bàbá wa tẹ́ ń gbọ́ wa káàkiri gbogbo àgbáyé, eléyìí tí a tún mú wálé ní òun náà ní ọ̀rọ̀ ìṣítí ráńpẹ́. Ìwọ tí Ọlọ́run bá kádàrá kí ọ̀rọ̀ yìí kó dé tí ìgbọ́ rẹ̀, dákun please bá wa share program yìí, bó ìjẹni méjì mẹ́ta kọ́ náà jàǹfààní ń bẹ̀. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní man àdọ́rọ̀, ẹni bá ràn lọ́wọ́, mùzírọ̀, ẹni tára ni. Ànábì lẹ́ni bá ràn ẹni tára ni lọ́wọ́, abẹ́ni tí yà ń jẹ. Man àzọ́rọ̀ lè mùzírọ̀, ẹni tára ni ó wá ràn lọ́wọ́. Orí èèyàn tẹ́bí ń pa òfin lóúnjẹ, orí èèyàn tó kù díẹ̀ kó gòkè, gbogbo tọ́lọ̀ ń bùn ẹ́, ó fi sọ̀pọ̀tì rẹ̀. Ẹni tó wà nínú ìdààmú tó mọ̀ pé kò lè dá yọra rẹ̀, Ọlọ́run sì bùn wọn lágbára láti yọ, ó tún yọ kúrò ńbẹ̀. Ànábì ní gbogbo ẹ̀dá yóò dájú pé dáadáa ní máa ń ṣe láyé, tó bá kù díẹ̀ ká tó fẹ́yàn, abẹ́ni tó wà nínú ìṣòro àbí nínú ìdààmú, ìwọ sì lágbára láti yọ. Ànábì wá ní mání àǹdọ́rọ̀, ẹni tó bá jẹ́ pé ìrànlọ́wọ́ lòun máa ń ṣe fún tani, fún mùsírọ̀, gbogbo ẹni tára bá ní. Ha, Ànábì ní àzọ́lọ̀ ọlọ́wọ́ bìzílì yìí, Ànábì irú ẹni bẹ́ẹ̀ Ọlọ́run ó fi sínú bòjì rẹ̀, Ọlọ́run ó fi irú ẹni bẹ́ẹ̀ sínú ìkẹ́ rẹ̀, Ọlọ́run ó fi irú ẹni bẹ́ẹ̀ sínú àánú rẹ̀. Yawma la zilla illa zilluhu, lọ́jọ́ tí ò ní sí bòjì àfi bòjì Ọlọ́run. Ọjọ́ wo là ń sọ? Òun ni ọjọ́ tí kálukú jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀ níwájú Ọlọ́run, ọjọ́ tí kálukú wà nínú ìdààmú, ọjọ́ tí bàbá ò ní mọ ọmọ, tí ọmọ gò ní mọ bàbá, ọjọ́ tí wàhálà ó pọ̀ rí pé kálukú wà nínú òòrùn tọ́pọ̀ lórí wa báyìí tí ó máa wó ṣùkù ṣùkù, ọjọ́ tí òòrùn ó bò wá tí ò ní ju máìlì kan mọ́ lọ, tí ó bí òòrùn àti òòrùn tí ó fi jìnnà sí ọpọlọ àwọn èèyàn kò ní ju máìlì kan lọ mọ́, débi pé yóò sún mọ́lẹ̀ dáadáa. Ọlọ́run wá ní ọjọ́ náà tí kálukú ò ní sí lábẹ́ ìbòjì, àmẹ́ni tí ń bá ran ọmọlàkejì ẹ̀ lọ́wọ́, àmẹ́ni tí ń ran, àbẹ́ni tí ń dúró tẹni tí yà fẹ́ jẹ. Lálẹ́ mi sọ pé mọ́lẹ̀ àdọ́lọ̀ lè mìíràn zero, ẹni tí ń ran ẹni tí yà ń jẹ, tí ń ràn lọ́wọ́, àbẹ́ni tó kù díẹ̀ káàtó fún, àbẹ́ni tó fẹ́ jábọ́ tó sáré gbé pé àní ò ní jábọ́. Ànábì ní ẹni bá ṣe báyìí, àwọn lè Ànábì ní Ọlọ́run ó fi sínú ìbòjì níjọ́ tí ò ní sí ìbòjì àfi ìbòjì Ọlọ́run sallallahu alaihi wasallam. Jọmọ ràn yàn lọ́wọ́. Ànábì tún sọ nínú àdìsí ibòmí, Ànábì ní àròhìmúnà, gbogbo ẹnikẹ́ni tí bá ń ràn yàn lọ́wọ́, tí ń ṣàánú, yálà ọmọ òrukàn ló ń ṣàánú, yálà ẹbí rẹ, yálà ará rẹ, yálà ọ̀rẹ́ rẹ, yálà ẹni tó súnmọ́, yálà ẹni tó jìnnà sí ẹ, wọ́n pa lágbájá yìí àfi kí n ṣàánú rẹ tó mọ̀ pé nídìí àánú. Ànábì ní irú ẹni bẹ́ẹ̀ yẹ̀rẹ̀ amóhùnmú Rahman, Ọlọ́run bó ṣàánú irú ẹni bẹ́ẹ̀. Ọlọ́run ṣe kí ni? Yóò ṣàánú gbogbo aláàánú tó bá ti ń ṣàánú ẹ̀dá láyé. Náà bàbá alẹ́ ìbá fi sọ pé kàkà pọ́mọ ló lè jì sí kòtò, mọ̀lẹ́mọ́lá ṣiṣẹ́ ìyanu. Ìyẹn túmọ̀ sí pé gbogbo ẹni tó bá ṣàánú láyé, wàláhì yóò rí àánú gbà. Lórí ọmọ yóò rí àánú gbà, lórí ẹbí yóò rí àánú gbà, lórí dúkìá yóò rí àánú gbà. Ìrẹ̀hàmú alábìnrin, ẹ ṣàánú, ẹ ṣàánú, ẹ ṣàánú gbogbo tí ń bẹ lórílẹ̀ àtàtúnfìdé wọn dábọ̀ Ọlọ́run, káwọn tí ń bẹ ní sọ́mọ̀ náà kí wọ́n lè bá ṣe kíni, yarhamukum fi sama, àwọn tí ń bẹ ní sọ́mọ̀ náà kí wọ́n lè bá ṣàánú yín. Ìyẹn túmọ̀ sí pé ẹja lọ ní àánú ara wa. Má yọ ọ̀dájú ẹ̀dá, má yọ ọ̀dájú, má yọ ahun, má yọ ẹni tí ò ní finish ọmọlàkejì ẹ lọ́kàn. Gbogbo tọ́lọ̀ bá kó tì ọ́, dákun ṣàánú wọn kí wọ́n lè rí àánú gbà. Dákun bá ṣe ẹ̀ prógámù yìí pé àánú ṣe kókó nígbèsí ayé ẹ̀dá. Ìwọ náà ṣàánú èèyàn, kọ́lọ̀ lè ṣàánú ẹ̀. Oní òun wá ojú rere Ọlọ́run, oníkàdùn rẹ̀ gbà, oníkọ̀rọ̀ rẹ̀ máa lójútùú. Ṣé òun ṣàánú? Ṣé òun ṣe sàárà? Ṣé òun ṣe tọrọ àánú? Ṣàánú, ṣe ẹ̀ prógámù yìí, kọ́lọ́n kó rọ̀ wá lọ́wọ́, kó dúró tì wá. Wa sallallahu ala rasulillahi al-amin wa ala alihi wa sahabihi wa sallim taslima. Àmín.